Ènìyàn ṣe ti gbọ́. Òpómúléró TV ti dé bí a ṣẹ̀ṣẹ̀ yọ. Sórí ilé-iṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó LTV 8 pẹ̀lú ọ̀kan òjọ̀kan ètò Yorùbá alárinrin. Kí ló wí? Àgbéyẹ̀wò fíìmù, oge ṣíṣe, eré ìdárayá, ìgbé ayé àwọn ènìyàn jankan-jankan, àwàdà àti ìròyìn ìṣẹ̀lẹ̀ lóríṣiríṣi láwùjọ. Ilẹ̀ káàárọ̀ oòjíire Yorùbá lórílẹ̀‐èdè wa àti káàkiri àgbáyé. Ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́jọ́ Sátidé ní déédéé aago 9 sí aago 10 ní àṣálẹ́ ní ilé-iṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó, Lagos Weekend Television, Òpómúléró TV. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídùn ní dúdú.
Òpómúléró balẹ̀ bí ọ̀wàrà òjò. Pàjùbà kanra bàtà tó tó lé aláyọ̀ oró. Ẹ káàbọ̀ sórí àwọn gbàǹkangbì ètò ayé. Ayé wa dùn gidi gan. Ètò ọ̀kan ọ̀jọ̀kan lórí amóhùnmáwòrán wa. Ẹ̀kọ́ àṣà ìṣaralóge ìdárayá o. Ìròyìn ìṣẹ̀lẹ̀ àgbọ̀túngbọ́ látilẹ̀ Yorùbá lókè òkun o. Ẹ kú kalẹ̀ sáàgbólé Òpómúléró. Bàbá, màmá, bọ̀dá wa, sísá wa, ẹ̀yin ọmọdé ilé, ẹ kú ìkàlẹ̀ níbẹ̀ ń. Túndé Kèlání lóníkà kí gbogbo yìí pé o, ayé wa dùn gidi gan. Òpómúléró TV lóníkà kí gbogbo yìí o. Ayé wa aládùn alóyin gidi gan.
Àyà mi ló ń já sẹ́.
Kí ni gbogbo eléyìí náà? Ṣé àsìkò tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa ṣe báyìí ni?
But I thought I told you. Táwọn èké àdúgbò ìbárí wa, wọ́n máa sọ fáwọn òbí mi ní sẹ́.
Ṣé kò sọ fún kò sọ fún mi? Àwọn ọmọ mi nìkan náà ní láti. I don't like this.
Bàbá ẹ á bá ẹ wí o, tán bá mọ̀ pé ó bá mi jáde. Màmá ẹ á nà ẹ, tí wọ́n bá rí wa pọ̀. Ará àdúgbò á ṣèké, wọ́n á gbé borò. Kò sóhun tó kàn ẹ́, kò sóhun tó bọ́dà mi, kò sóhun tó lè ṣẹlẹ̀ tólúwa bá ti fàṣẹ sí i. Ọmọge ẹlẹ́yinjú ẹgẹ́ o, ọlọ́pọ̀ ẹwà, àdúmáàdán o, ọmọ ṣàlẹ̀wà. Màmá ní má ṣe fẹ́ ẹ, bàbá ní ń fẹ́ lómìíràn. Agogo tó lu 12, ó ń bọ̀ wá lù kan. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, èní ò yàtọ̀ sọ́la.
Olúwa bá wa
Bàbá mi, yeah, dákun o.
Àwọn òbí wa máa ṣe
Ṣé o ti pọ̀ náà yẹn?
Mi ti pọ̀.
Ṣé mo fọ ṣó ṣe fẹ́ lápín? Forever.
Whatever.
Òpómúléró, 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 Òpómúléró TV.
Alẹ́ òní bẹ́ẹ̀ ṣé dáadáa kí mo bá ran ni. Ẹ mo mọ̀ pé ẹ̀ ti retí ètò Òpómúléró TV. Sáwárí ní èní yìí, a ní oríṣiríṣi ètò yóò yàn ìyẹn à ń láìkì. Orúkọ mi òní ọ̀sẹ̀ Olúwatóyìn Ọmọ́túbọ̀rà ni. Sanwó-ari ìṣe àti mà ọ̀kín òní kì í ṣe ọba ẹyẹ ni. A tún ti wá wálé ní o pẹ̀lú oríṣiríṣi ètò ìyí àwọn afúnra wọn dá ń fẹ́ràn láti kàrò. Sanwó-ari ní orí ètò wa lè ní, a ní àkójọpọ̀ ìròyìn láti ẹ̀ka ìpínlẹ̀ ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá láti ọwọ́ Dawn Commission. Ètò wa tán ibẹ̀ o. Sanri àjàǹkóró alágbẹ̀dẹ ọ̀rọ̀ ìyẹn láì tún gíbẹ̀ o túgbà wá ṣe déédéé ràyìn. Àjẹ́ dà pé Tolúlọpẹ́ Ìbíkúnlé fún àkójọpọ̀ ìròyìn láti ẹ̀ka ìpínlẹ̀ ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá láti ọwọ́ Dawn Commission. Ó yá àjẹdà lọ ibẹ̀.
Èyí ni àkójọpọ̀ ìròyìn àwọn ẹ̀ka ìpínlẹ̀ ìwọ̀ oòrùn Nàìjíríà láti ọwọ́ Dawn Commission. Tolúlọpẹ́ Ìbíkúnlé ní orúkọ mi. Amósùn béèrè fún àtúngbéyẹ̀wò ọ̀nà gbígba owó ẹ̀tọ́ lórí ọjà. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Sẹ́nítọ̀ Ìbíkúnlé Amósùn ti béèrè fún àtúngbéyẹ̀wò pínpín owó tó ń wọlé sí àpò ìjọba àpapọ̀ láti orí àwọn nǹkan ọrọ̀ ajé tí ó yàtọ̀ sí epo rọ̀bì, tí ó fi kan owó tí àwọn òǹrajà ń san lórí ọjà tí wọ́n bá rà tí à ń pè ní VAT. Amósùn tí ó sọ èyí ní ìlú Abẹ́òkúta fi kún un pé àtúngbéyẹ̀wò yìí di dandan látàrí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Gómìnà Arẹ́gbẹ́ṣọlá ké sí ìjọba láti bójútó ètò fífún àwọn akẹ́kọ̀ọ́ ní oúnjẹ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti sọ pé ṣíṣe àbójútó àwọn ọ̀dọ́ láwùjọ, pàápàá àwọn ọmọ iléèwé, ṣe pàtàkì láti dẹ́kun ìṣẹ́ àti òṣì ní àwùjọ. Arẹ́gbẹ́ṣọlá sọ èyí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú ẹni tí ó ń ṣe kòkáárí ètò fífúnni lóúnjẹ ní ilé-ìwé tí a pè ní National Homegrown School Feeding Program, Ìyáàfin Abímbọ́lá Adésànyà àti àwọn ẹmẹ̀wà rẹ̀. Gómìnà fi yé ni pé ìdajì àwọn ènìyàn orílẹ̀-èdè yìí ni wọ́n wà nínú ìṣẹ́. Ó tẹnumọ́ pé ìdí nìyí tí ó fi yẹ kí ìjọba mójútó ètò fífúnni ní oúnjẹ ní ilé-ìwé. Gómìnà Arẹ́gbẹ́ṣọlá ní ìṣẹ́ a máa mú ayé nira fún ènìyàn láti gbé. Fún ìdí èyí, ìjọba gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ìgbógun ti ìṣẹ́ òun ìyà ní àwùjọ. Àwọn àjọ ẹ̀ṣọ́ ojú pópó máa rí dájú pé iṣẹ́ àwọn agbaṣẹ́ṣe ojú ọ̀nà márosẹ̀ wà ní ìbámu pẹ̀lú òfin ìrìnnà ojú pópó. Olùdarí àwọn ẹ̀ṣọ́ ojú pópó, Ọ̀mọ̀wé Bọ̀bóyè Oyèyẹmí, ti gbóríyìn fún ìjọba àpapọ̀ látàrí bí àwọn agbaṣẹ́ṣe tí wọ́n ń ṣe òpópónà márosẹ̀ Ìbàdàn sí Èkó àti àwọn ọ̀nà mìíràn káàkiri orílẹ̀-èdè yìí ṣe padà sí ẹnu iṣẹ́ wọn. Èrèdí ìpadà sẹ́nu iṣẹ́ àwọn agbaṣẹ́ṣe yìí ni ìgbésẹ̀ tí ìjọba gbé láti san owó ọ̀yà àwọn agbaṣẹ́ṣe náà. Àkójọpọ̀ àwọn ìròyìn láti ẹ̀ka ìpínlẹ̀ ìwọ̀ oòrùn Nàìjíríà kò ní jù báyìí lọ. Ẹ ṣé púpọ̀.
Òpómúléró, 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 Òpómúléró TV.
Orúkọ mi ni Yínká Àkànbí. Mo jẹ́ ọmọ bíbí Ìbàrà ní Abẹ́òkúta. Àwa lọmọ onígẹ̀lẹ̀dẹ̀ ilé Ìbàrà. Ìyá mi jẹ́ Ọmọ bíbí bí Ìbàràpá ni wọ́n, Ìbàràpá, àwọn náà pè ní Ìbàràpá Ẹlẹ́gùsí. Ṣe rí ní ìta ẹ̀kọ́ mọ́ Ìbàrà Òkè Ṣòkòrì Abẹ́òkúta yẹn, oríṣiríṣi eré nǹkan kan bíi eré gẹ̀lẹ̀dẹ́, eégún jó ni o, àwọn oníyemọja ń ṣe ni o, gbogbo yẹn ni nǹkan tó jẹ́ pé mo dàgbà pẹ̀lú ẹ̀. Nǹkan tó fà á tó fi jẹ́ pé orin kíkọ ó jẹ́ nǹkan tí mo yàn láàyò, tó wá jẹ́ pé nǹkan tí mo tún ń ṣe mọ́ àwọn nǹkan tí mo ń ṣe. Gẹ́gẹ́ bí mo sọ pé mo lọ sí iléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, mo ka nǹkan tá à ń pè ní dramatic arts. Nínú nǹkan tó so mọ́ eré orí ìtàgé àti à ń ṣe fíìmù, eléyìí tí mo fẹ́ kọ́ jù, tí mo fẹ́ dára mọ́, tèmi fẹ́ máa ṣe ni bí a ṣe ń kọ eré, bí a ṣe ń kọ. Àwọn bàbá wa olóògbé Ọlárótìmí, àwọn náà kọ́ mi ní playwriting. Àwọn mẹ́ta péré la ṣe playwriting gbẹ́, ó dàbí pé èmi nìkan náà ló dàbí ẹni tó ń fi kíní yẹn jẹun títí dè ní. So nígbà tí mo wá kúrò ńbẹ̀, mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Mo ṣiṣẹ́ ní Clapperboard Television. Later, èmi àti àwọn ọ̀gá wa Tádé Ògìdàn àjọ ṣiṣẹ́. Lẹ́yìn yẹn, mo ṣiṣẹ́ pẹ̀lú bàbá wa Túndé Kèlání lórí White Handkerchief, and I also acted in White Handkerchief. Then later, a tún lọ àjọṣe àwọn iṣẹ́ míì kó tó wá di pé àjọṣe Ṣàwòròidẹ. In fact, àjọṣe the first Mnet series tí wọ́n ṣe ní Nàìjíríà, New Direction, the first in the New Direction series, àjọṣe pẹ̀lú wọn náà ni. Àwọn náà ya àwòrán yẹn, èmi náà ṣe props master nú ẹ̀. So àjọṣe Twins of the Rainforest and A Place Called Home. Nígbà tó wá yá o, a ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe Ṣàwòròidẹ. Ṣàwòròidẹ yẹn lájọṣe tó yẹ pé mo kópa gẹ́gẹ́ bí òṣèré nínú Ṣàwòròidẹ. Èmi dẹ̀ tún ní, I think I was the second assistant director, and then I also handle the set and props for Ṣàwòròidẹ. Ṣé wàá rí nígbà tá à ń ṣe Ṣàwòròidẹ yẹn, ìyẹn gan-an ló wá ló dàbí pé ó tún wá jẹ́ kí ìfẹ́ tí mo ní sí iṣẹ́ yìí kó tó wà gbòòrò sí gan-an. Mo ti bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rọ̀ orin yìí náà, ó ti pẹ́ o, more than 20 years now. Mo rántí pé nígbà tí mo wà ní school, in fact, Professor Wọlé Ṣóyínká ló kọ́kọ́ fún mi ní opportunity láti kọ orin kí n perform káwọn èèyàn gbọ́ báyìí. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ ní ìgboyà yìí pé, ah, orin kíkọ tí mo ti ẹ̀yàn láàyò yẹn, mo lè ṣe. Professor Wọlé Ṣóyínká ló kọ́ fún mi lọ́ opportunity ẹ̀gbọ́n yẹn lákọ Maroko, oh, what a ruckus over a wretched shanty town. It was thinking, it was sinking, we were rescued or we would drown. In fact, nǹkan tí ó jẹ́ kí tó dàbí pé ó inspire mi jù láyé yìí, tó yẹ kí n like music, Gẹ̀lẹ́dẹ́ festival ni. Gẹ̀lẹ́dẹ́ yẹn, tó bá ti dọdún, tó bá ti fẹ́ ṣọdún Gẹ̀lẹ́dẹ́ ní ìta Ìbàrà Abẹ́òkúta yẹn báyìí, orin wà ń bẹ̀, ìlú wà ń bẹ̀, àti pé àwọn èèyàn á múra, wọ́n á múra, wọ́n á wọ aṣọ, wọ́n á di bèbè sídìí, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí í jó, wọ́n á mú ère nǹkan tó bá wọ́n láti ṣe bí ẹ bí pé à ń fi nǹkan ká fi máa ṣe àkàwé nǹkan, wọ́n á wọ̀. So ìyẹn ló reform attitude mi sórin. Wọ́n tí ọmọ bá ọmọ kì í bá ìpìlẹ̀ ìyá ẹ̀ kó ṣe aṣọ dá. Nǹkan tó bá tọ̀yàn mọ́ lèèyàn máa ń ṣe. Torí ẹ̀ ló fi jẹ́ pé tí n bá máa kọ nǹkan kan, bóyá mo fẹ́ kọrin ni o, bóyá mo fẹ́ kọ̀wé ni o, bóyá mo fẹ́ ṣeré ni, àwọn nǹkan tó jẹ́ ìṣẹ̀ǹbáyé bíi òwe, ká fọ̀rọ̀ wérọ̀, ká dẹ̀ fi nǹkan ṣe ìṣítí, nǹkan tí wọ́n fi dá wọ́n fi ìṣẹ̀dálẹ̀ Yorùbá nìyẹn. Kò dẹ̀ ṣeé ṣe kí nǹkan máa kọrin kó jẹ́ pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní sí ńbẹ̀. Mo ti ṣeré fún àwọn èèyàn lóríṣiríṣi. Mo wá wò pé nísìnyí mo fẹ́ fojú mójútó ilé iṣẹ́ mi tá a pè ní Pius Audiovisual, pé kí ilé iṣẹ́ yìí kó gbòòrò sí i. Ó jẹ́ kí n ní sùúrù dẹ̀, kí n yé máa jálàmbá káàkiri, kí èmi náà jókòó tì. Táwọn èèyàn bá wá bẹ̀ lénìí lọ́la, tó bá bá mi bẹ̀, wọ́n á mọ̀ pé bẹ́ẹ̀ ni mo wà. Tó bá nídìí nǹkan kan látọ̀dọ̀ mi, mo ṣe documentaries, mo ṣe TVC, TV commercials. In fact, ìkan nínú àwọn TVC tí mo shoot nígbà yẹn, tí mo shoot fún Obudu Cattle Ranch, òun ló jẹ́ iṣẹ́ mi àkọ́kọ́ tó máa show lórí CNN. So mò ń dọ́gbọ́n, à ń yí mọ́ lọ́tùn lósì bí ìlú ṣe rí yìí náà pé kí nǹkan ó gbà kó tún ṣe. So ibẹ̀ náà ni mo ṣe jókòó sí. Àwọn nǹkan tí mò ń ṣe lọ́wọ́ báyìí, yàtọ̀ sí orin tí mo sọ, Àjò, Ẹ̀yin Lóhùn, Màmá Relé àti oríṣiríṣi orin yẹn, ó jẹ́ nǹkan tí mo ṣẹ̀ fẹ́ launch báyìí.
Mo ṣe fẹ́ fi lọ́lẹ̀ pé orin yìí rèé o, ó máa jáde láìpẹ́ yìí. Tó bá ti jáde, ẹ̀yin náà ẹ̀ mọ̀. Then mo ṣe àwọn eré kan tí a pè ní I Just Came Back. A ṣe yẹn gẹ́gẹ́ bí eré ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ tá à ń pè ní serial, jẹ́ pé tá a bá ṣe ọ̀sẹ̀ kan léni, tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, a tún ṣe mí. A dẹ̀ ti ṣe yẹn sí 52 episodes nísìn, tó jẹ́ pé ó jẹ́ pé nǹkan tá a lè wò ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ fún odidi ọdún kan gbáko. A ṣẹ̀ṣẹ̀ parí ìyẹn báyìí àtàwọn iṣẹ́ mi oríṣiríṣi tá a tún fẹ́ máa ṣe. So bó ṣe jẹ́ nìyẹn, wọ́n ní ká máa bá bọ̀ torí ẹni bá bá lọ ló bá kú. Bó ṣe jẹ́ nìyẹn.
Òpómúléró, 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 Òpómúléró TV.
Òpómúléró máa já lẹ́kàn òkúrò sọ òkú gbàjá ọmọ Oníkòyí, Ìkòyí ẹ̀ṣọ́ bíi pélé mọ́ lójú ogun.
Èmi á dúpẹ́ mọ́ forí balẹ̀, àtúnyìn bàbá o. Èmi á dúpẹ́ mọ́ forí balẹ̀.
Ẹ gbé àdúrà.
Joshua, ó sì sọ kínní ìdí gidi pátápátá.
Gidi náà ni, ó ń dòun nìyẹn.
Àjàní, tí mo wá fẹ́ ṣe ń sìn, wo kọ́kọ́rọ́ ẹ̀, kọ́kọ́rọ́ ọkọ̀ tó wà ń ta yìí ni, gbà á.
Ṣadé, o lè wá.
Bẹ́ẹ̀ ni, níbo ló ti máa ń rí àwọn ìkérègbè tó máa ń kó káàkiri yẹn náà?
Ìkérègbè? Níbo ló ti rí ìkérègbè?
Ẹ máa kú iṣẹ́ wa. Ẹ ṣé púpọ̀ o.
Àṣàkẹ́, ìwọ náà wá. Ẹ kú ìdìde wa o.
Wọ́n ní kí a fi tó wa létí pé òní nǹkan gan-an aláyẹyẹ òní ó fẹ́ fi ẹsẹ̀ ra ijó díẹ̀, òun pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan wọ́n fẹ́ jó.
Ọ̀rọ̀ mi kọ́ rárá. Ọ̀rọ̀ mi kọ́.
Àjàní wò, ara tèmi ò yá o.
Láti jẹ́ pé ibà ni.
Ó dàbí ẹni pé mo ti fẹ́ ra kù.
Wo, ọ̀rọ̀ pàtàkì kan wà.
Bí a gbé tábìlì yìí sí báyìí, ìjà bó ṣe wà lófèékè yìí.
Ó dà báyìí.
Báwo ló ṣe rí àwọn aṣojú fèrèsé yìí sí?
Wọ́n dára púpọ̀, wọ́n ti lọ wà jù.
Ẹ̀yin obìnrin lẹ mọ létò, tètè máa bọ̀ kó wá bá mi tó lé o.
Èmi náà fẹ́ bẹ́ẹ̀. Kí ló tún dì mí lọ́wọ́?
Wá o, ǹjẹ́ o ti sọ̀rọ̀ yẹn fún bàbá?
Mo mà tí ì sọ.
Kí ló dé, kí ló ń dá ẹ dúró?
Lẹ́rù ń bà mí.
Mo ti ní o sọ̀rọ̀ yẹn fún ìyá rẹ, àwọn náà tún lè kọ́ ẹ lọ́gbọ́n. Má fọ̀rọ̀ yìí falẹ̀ o. Ó yá, ẹ wá gbé ẹ lọ kó a máa kó lọ sọ̀rọ̀ yìí fún wọn kíákíá báyìí.
Ilé mi ni mò ń lọ lálẹ́. Jẹ́ kí n lọ sọ̀rọ̀ yẹn fún wọn láàárọ̀ ọ̀la. Àárọ̀ ọ̀la ló dáa.
Ó dáa.
Àṣàkẹ́, mo tún wá bi ọ́ léèrè ni. Bọ́rọ̀ bá ti rí gan-an ni o sọ fún mi. Èmi mọ̀ pé o ti fẹ́ra kù, àmọ́ ta ló wá ní?
Àjàní náà.
Pẹ̀lú bí mo ṣe máa ń bọ́ sọ̀rọ̀ tó yìí, wàhálà lélẹ́yìí tó dá kalẹ̀ yìí o. Kí Kí ló ti a fẹ́ ṣe?
Ó ní kí n sọ fún yín pé ẹ lè bá mi bá bàbá sọ pé mo ti rẹni tí mo fẹ́ fẹ́, mo sì fẹ́ mú wálé.
Èmi kémi ò bá bàbá sọ? Àjàní rẹ̀ ń gọ̀, ọgọ̀ tó fẹnu họra pàápàá. Ọ mọ̀ pé bí mi bá sọ ọdún eléyìí, wọ́n là á jọ mọ́ ni. Ẹ fẹ́ kú bá mi. Ẹnu oníkàn náà láti gbọ́ pọ̀n òun. Ìwọ gan náà ló fẹnu ara rẹ sọ. Àmọ́ mọ́ sọ pé o ti lóyún o. Ìwọ ṣọ́ sọ pé o ti rọ́kọ tó fẹ́ fẹ́, o sì fẹ́ mú wálé. Bí wọ́n bá wá bí ọ pé ṣé o ti sọ fún ìyá rẹ, àti pé kí n mo wí, mo sọ pé mo wí nǹkan kan o. Èmi ò wí nǹkan kan o. N ò wí nǹkan kan o. O gbọ́ báyìí.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí o? Ẹ kú kàlẹ̀.
Sọ fẹ́ rí mi ni?
Bẹ́ẹ̀ni, mo fẹ́ wá bá yín sọ ọ̀rọ̀ kan ni.
Ọ̀rọ̀ kí ni?
Ọmọkùnrin tí ẹ máa ń rí pẹ̀lú mi yìí, a ti sọ pé a fẹ́ fi ara wa. Mo sì rò pé ó tó àkókò láti wá mọ̀ yín nítorí ó sọ pé òun fẹ́ mọ̀ yín.
Bí ọ̀rọ̀ rẹ bá yé mi dáadáa, ó fẹ́ mọ́kọ wálé.
Bẹ́ẹ̀ni sá.
Ọkọ?
Bẹ́ẹ̀ni sá.
Ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tí mo rò pọ̀ bá wà. Kí ni nǹkan ò lójú? Ìwọ tó ń lọ sí yunifásitì. Ọkọ̀ kan là á yọ ọ̀sẹ̀ ń ṣòkòtò.
Mo fẹ́ jẹ́ kẹ́yìn tẹ̀ jẹ́ bàbá fún mi, kẹ́ ẹ lè mọ ẹni tí mò ń bá rìn ni. Kò sì dí iléèwé mi lọ́wọ́.
N ò sọ pé kọ́ ọmọ mú ọ̀rẹ́ rẹ wálé. Àmọ́ sọ mọ̀ pé irú ọ̀rọ̀ báyìí ó gba sùúrù dáadáa. A ní láti ṣèwádìí sí i ká mọ irú ẹni tọ́lọ̀ yàn fún ọ. Mo fẹ́ kó o lọ mú ọkọ bíi méjì tàbí mẹ́ta lọ sọ́dọ̀ wòlíì Joshua ní Kòsódò. Kó bọ́ béèrè lọ́wọ́ Ọlọ́run ẹni tọ́lọ́run bá yàn fún ọ. Kí lorúkọ ọ̀rẹ́ rẹ ọ̀nà?
Àjàní ni.
Àjàní.
Bẹ́ẹ̀ni.
Lọ ṣe bí mo ti wí hùn. Ṣùgbọ́n tí wòlíì bá wí lábẹ́ gé o. Bá dọ̀tún la kọ́ lọ sọ.
Ọ̀túnla.
Ọ̀túnla ni kó tó lọ.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni Olúwa Olódùmarè kí ó sì jẹ́ kí.
Àlàáfíà fún yín o.
Nítorí ọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí bàbá tó náà já Jèhófà.
Olúwa ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́.
Àlàáfíà fọ́rọ̀ Ọlọ́run.
Já!
Jèhófà! Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ. Sẹ́kọ̀ wá sọ̀rọ̀.
Èwo la rí o?
Ọ ń bọ̀, ọ ń bọ̀. Àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Iṣẹ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni láti máa tọ́ àwọn ọmọ wa sọ́nà tí wọ́n bá fẹ́ ṣìnà ká lè fọgbọ́n fà wọ́n padà.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Ọmọ mi Àṣàkẹ́, nǹkan bá rí òun ọkọ̀ kan tó wọ́n mú wálé lọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yunifásitì.
Ìyẹn ò yá jù.
Ó wí bẹ́ẹ̀. Mo ti á ní kọ́kọ́ àwọn orúkọ kan kọ́ wá ṣàyẹ̀wò lọ́dún ẹ̀, tó bá sá ti dọ́dún ẹ̀, oníkọ̀sọ́nà ń bẹ Olúwa ò fọwọ́ sí i, yóò lè sinmi, yóò kọjú mọ́ ìwé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ ẹni tó lóun fẹ́ fẹ́ ni. Ìwọ sá ti sọ fún un pé kọ̀sọ́nà ń bẹ Olúwa ò fọwọ́ sí ọ̀tán nù.
Yóò dáa fún.
Ìmọ̀ràn gúnlẹ̀. Ẹni ọtí kì í tí ò ní tí.
Àṣẹ.
Ẹni tí ń jobì ráre ò ní ráre.
Àṣẹ.
Tó wọn méjì dábọ̀ yẹ̀wò ń jọ́ sí ń kọ́ ń bo lọ̀rọ̀ dé dúró lórí wọn.
Ẹ a máa ń dúpẹ́ bọ̀. Ìsà ọ̀kan nu wọn ti ń pẹ́kẹ̀ bọ̀.
Èwo nù wọn?
Èyí tẹ́ ẹ ní ọmọ pọ̀ lára ẹ̀yẹn náà ni.
Àbọ̀rọ̀ ti rí bẹ́ẹ̀. Nǹkan ti léjọ́.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ọ̀sẹ̀ ṣe ń ṣe bí mo ti fẹ́ ni. Mọ́gàn fílàfíà lásán òwúlò. Àkójọ ló lórí. Wọn náà mọ̀ wípé inú ìyàwó wa dùn púpọ̀ púpọ̀.
Rárá o, rárá o.
Ẹ ti rí.
Ẹ má ti sọ fún ìyá mi. Ó kù díẹ̀ kò tí ì yá. Àkútì ìmọ̀rú itú tí bàbá ọmọ náà máa pa. Ẹ ó kù díẹ̀.
Ọmọ kejì ń kọ́ tiẹ̀.
Ẹ ṣé Lọlá, ó mà ti lé lọ́sẹ̀ kan tí mo mà ti rí yẹn. Mo ráyè dọ́dọ̀ ẹ̀. Gbogbo nǹkan tá a gbégún wọ̀nyí náà ni. Ẹ wọlé o. Ah, Lọlá, a ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ẹ tán báyìí ni. O kì í ṣọmọ àlè.
Ẹ kú ilé o, ẹ kú jọ́ mẹ́ta. Alàgbà.
Arábìnrin.
Ẹ kú jókòó.
Yóò yẹ o. Ó dáa fún ọ. Àjàní èmi máa lọ. Tó máa jẹ́ ọpẹ́ kó tó wá wòyá o.
Ẹ kò Kò burú.
Jẹ́ ọpẹ́ o.
Mo fọlọ́run sì yàn.
Àìfàlejò lẹ́sàn àlejò.
Pẹ̀lẹ́ Lọlá.
Ọwú Àjàní, ọ̀tọ̀ọ̀tọ̀ yìí lànà ìgbín. Kó o máa kó kúrò lọ́gbà, kó má lè sọ fún mi kí n bẹ kẹ́rù, kí n bẹ tó lé tuntun. Ó yà mí lẹ́nu o.
Wò ó, ṣáà má bínú.
Tí mo wòye yàrá ẹ̀ títí lọ́gbà, tí kí ẹnìkan tó wá sọ fún mi pé o ti kó lọ sí ìgboro. Kí n tó mọ bí ń kọ́, ṣé òun sá fún mi ni?
Sá fún ẹ, Lọlá, sá fún ẹ. Kò lè ṣẹlẹ̀.
Ó dáa náà, tí ò bá rí bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀ o. Títorí tiẹ̀ mo pa ìrìn àjò mi tì. Ó ló máa kọ́ mi mọ́tò láti bí ọ̀sẹ̀ kan báyìí mi ò tí ì rí ẹ. Ṣó dáa bẹ́ẹ̀?
Tó bá mọ wàhálà tí mọ́tò tuntun tí mo ṣẹ̀ gbà yìí fi mí ṣe, èmi gan alára ò tún gbádùn.
Ọlọ́run á fún ẹ lálàáfíà o.
Kí ló máa jẹ?
Oúnjẹ. Ebi ò pa mí. Àjàní. Ṣé lóòótọ́ ló fẹ́ràn mi?
Irú ìbéèrè wo ló ń béèrè? Ṣé òun ṣiyèméjì ni?
Mi ò ṣe ní ṣiyèméjì, ṣé inú kan ni wọ́n fi ń bá mi lò ní?
Àwọn ìbéèrè ẹ̀ yìí ó ń ṣe mí ń kàyéfì o.
Ara ẹ̀ náà nìyẹn, kò yẹ kó tún yà ẹ́ lẹ́nu mọ́. Ó ń fi nǹkan pamọ́ fún mi.
Bíi kíni?
Ní ìrọ̀lẹ́ ọjọ́ kan lọ́sẹ̀ tó kọjá, ìwọ àti talẹ́jọ́ lọ rí oníṣègùn kan.
Lọ́lá, mo mọ̀ pé ó ti gbọ́ nǹkan kan. Jẹ́ kí n ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ fún ẹ. Àṣàkẹ́ ló lára àwọn ọ̀yà, mo dẹ̀ gbé lọ sọ́dọ̀ oníṣègùn.
Irú àìsàn wo ló ṣe é?
Ẹ ó sọ pé bẹ́yẹn náà lọ̀rọ̀ ẹ̀ ṣe rí.
Àṣàkẹ́ lóyún fún ẹ àbí kò lóyún fún ẹ?
Àlàyé tí mo fẹ́ ṣe fún ẹ náà nìyẹn. Ó sọ pé òun lóyún. Ṣùgbọ́n ká lè mọ̀ bóyá òótọ́ ni àbí mo bá gbé lọ sílé oníṣègùn. Wọ́n sọ pé wọ́n ní lóòótọ́ ni.
Ọ̀tá yọ mí o. Ọ̀tá yọ mí o. Ó fìyà jẹ mí, ó ti bà tèmi jẹ́. Kí ni mo máa ṣe báyìí? Kí ni ìyá mi máa wí? Kí ni Dọ̀tún máa sọ fún mi? Ẹ gbà mí o. Ó ti dá ojú tì mí o. Àjàní o ṣé o. O ṣé o, Àjàní o.
Mo fẹ́ kó mọ̀ wípé àṣìṣe lọ̀rọ̀ yìí o. Mo sì fẹ́ràn ẹ gan.
Ìkà! Onífẹ̀ẹ́ mi, ìkà, ọ̀dàlẹ̀ burúkú, aláṣẹ gbẹ́kẹ̀lé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àṣẹ ẹni afẹ́ là mọ̀. Ó ti fìyà jẹ mí. Mo gbẹ́kọ̀ lọ́lọ́run. Ó ṣé o, ó dìgbà ó ṣe.
Ẹ dúró jẹ́ kí n gbé ẹ. Dúró jẹ́ kí n.
Ẹ káàsán alàgbà.
Àlàáfíà Olúwa kí ó wà pẹ̀lú rẹ ọmọbìnrin. Ẹ dìde dìde dìde.
Dúpẹ́. Bàbá mi ló rán mi sí yín.
Ẹ máa bọ̀ ní. Arábìnrin mi, ta ló sọ pé ó rán ẹ wá o?
Bàbá mi Adélékè ni wọ́n rán mi sí yín.
Ó káre. Ṣé dáadáa ni?
Dúpẹ́.
Kí ni wọ́n wí?
Mo ti rí ẹni tí mo fẹ́ fẹ́, mo sì fi tó bàbá mi létí.
Ẹ ó dáa bẹ́ẹ̀.
Wọ́n wá ní kí n wá fi lọ̀ yín kẹ́ bá mi yẹ̀ wò nínú àdúrà.
Ẹ bá a ti máa ṣe é nìyẹn.
Ẹ wo orúkọ mẹ́tẹ̀ẹ̀ta náà nìyẹn. Kẹ́ bá mi wò. Ṣùgbọ́n èmi ti mẹ́ni tèmi fẹ́ fẹ́ o.
Ẹ á lè yan nǹkan lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ló máa yàn án, ló máa ní ká ṣe bẹ́ẹ̀. Nítorí náà èyí tọ́lọ́run bá ti yàn fún wa ni. Ṣùgbọ́n ó ṣoríire kan o. Irú iṣẹ́ báyìí ó máa ń tó bí ijọ́ 2 sí 3 ká tó gbọ́ èsì. Ṣùgbọ́n láàárọ̀ yìí ni Ọlọ́run sọ agbára àdúrà kalẹ̀ fún wa. Nítorí náà màá fẹ́ kó o kúnlẹ̀ báyìí, kó di ojú ẹ, kó di ojú ẹ ṣinṣin, ká fi ọ̀rọ̀ náà sí àdúrà. Olúwa, kí a tó wá sí iwájú rẹ, ìwọ ti mọ ìdáhùn sí ìbéèrè wa. Ní orúkọ Jésù, Elishadai Yaloputa, ní orúkọ Jésù, wá fi ọ̀nà hàn wá, wá fi amọ̀nà wa, wá fi ìmọ́lẹ̀ rẹ síwájú wa, kí o sì jẹ́ kí a mọ ọkọ tí Àṣàkẹ́ tó máa fẹ́ nínú àwọn orúkọ mẹ́ta tí ó fi sílẹ̀ yìí.
Àmín, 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 àmín,
Elishadai, Já Jehovah, Já Jehovah, Já Jehovah, Yaloputa. Bàbá, fi ọ̀nà hàn wá.
àmín,
Ṣé amọ̀nà wa kí o sì fi òye náà yé wa ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ bàbá.
àmín.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ bàbá, ìránṣẹ́ rẹ ń gbọ́, máa wí lọ, máa wí. Bẹ́ẹ̀ ni bàbá, agbára ní tirẹ̀ bàbá, ògo ní tirẹ̀, Já Jehovah, Jehovah Jireh. Bẹ́ẹ̀ ni, adúpẹ́ bàbá. Arábìnrin, ẹ dìde kó jókòó.
A dúpẹ́, ẹ ṣé.
Arábìnrin, ó ti ṣoríire.
Ọlọ́run ṣeun.
Ẹ àmọ́ ẹ gbogbo wọn kọ́ ló dáa o. Ẹ sórí Ládélé yẹn, Òun ló dáa jù. Olú ló pọ́wọ́ lé. Àjàní yẹn kò tiẹ̀ bọ́ sí rárá, ó ní láti yẹra fún ni. Kó jìnnà sí, kó yẹra fún. Ṣé Àjàní ló fẹ́ fẹ́ ni? Ah, Olúwa, iṣẹ́ wa yìí ó lé. Ọlọ́run dáríjì mi o.
Àṣàkẹ́, kóra ẹ̀ dà sàn jàre, ó rí pé wọ̀ yóò dáa. Ṣé bó ṣe dáa nìyẹn láti dìde ọ̀sẹ̀ kan tó o sì mọ̀rọ̀ tá a pa tì, kì í ṣẹjọ́ rẹ̀.
Àṣekó ṣe ń sọ̀rọ̀ báyìí. Kí ló mọ̀ tí mi ò ṣe lè fi lè wá?
Kí ni? Nígbà tó ti ní mọ́tò ní ìsìn, kò mọ káàkiri gbogbo ìgboro ló kù. Òkú lè wá rà wá báyìí wá mọ́.
Ọmọdé ṣe ń sọ̀rọ̀ báyìí. Tó dẹ̀ mọ bí mo ṣe fẹ́ràn ẹ pé mi ò kì í fọ̀rọ̀ ẹ ṣeré lọ́jọ́kọ́jọ́.
Ṣèbí nígbà kan nìyẹn. Nígbà tẹ́ ẹ̀ tí ní mọ́tò, ẹ lè wálé wa lẹ́ẹ̀mejì lójúmọ́. Ṣùgbọ́n ní ìsìn tẹ́ ẹ ti ní mọ́tò.
Ọkọ̀ náà ló yọnu. Ó ṣàmọ̀ pé kì í ṣọkọ̀ tuntun. Jọ̀ọ́ má bínú.
Kò sí takisí nígboro mọ́.
Àní ò foríjì mí. Má bínú.
Ẹ ṣàjẹ́ ká tètè mi tẹ́ bá fẹ́ ṣe ń bẹ̀ o.
Ó ti tó. Kí ni mo tún fẹ́ ṣe?
Àjàní, ọ̀rọ̀ mà ti dàrú o.
Dàrú bíi báwo?
Nígbà tí mo délé, tí mo sọ̀rọ̀ fún bàbá bá ti sọ, bàbá ní kí n morúkọ lọ sílé aládùúrà. Wípé ìta aládùúrà bá ti wí, òun lábẹ́ gé o. Nígbà tí mo dọ́dọ̀ aládùúrà, nínú orúkọ mẹ́tẹ̀ẹ̀ta tí mo fún wọn, wọ́n ní orúkọ tìrẹ nìkan ni kò dára rárá níbẹ̀. Nígbà tí mo délé, tí mo sọ fún bàbá, bàbá níṣẹ́ mi náà ti fi ti ara tèmi náà gbọ́ pé kí n lọ gbàgbé gbogbo ohun tí ń jẹ́ ọ̀rọ̀ ọkọ náà báyìí nísìnyí o. Kò tiẹ̀ wá yé mi bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ ilé ayé tèmi sí.
Má sunkún mọ́, má sunkún. Ó ti tó, ti tó, ti tó. Má sunkún mọ́. Mo mọ ohun tí a tún lè ṣe.
Kí ni?
Ọ̀rẹ́ bàbá wo ló súnmọ́ wọn jù tá a lè bẹ̀ sí wọn?
Ọ̀rẹ́ wọn. Àfolóyè Àjàṣà nìkan ni mo mọ̀ tó lè bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Torí òun náà lọ́mọ ní yunifásítì.
Ó dáa, a lọ rí wọn. A sọ gbogbo bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́ fún wọn. Àwọn náà máa bá a yanjú ẹ̀ lọ́dọ̀ bàbá.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ, ṣàlàáfíà ni. Bàbá rẹ̀ ń kọ́ Àṣàkẹ́?
Ibi tí mò ń gbé ni mo ti wá nísìn, ṣùgbọ́n àlàáfíà ni wọ́n wà torí mo sì rí wọn níjẹta.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ó wò yín. Kà á sọ̀rọ̀ tí mo fi rí yín báyìí o.
Ọ̀rẹ́ mi ọkùnrin tí mo fẹ́ fẹ́ òun ní Àjàní ní orúkọ rẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ ṣetán ní yunifásítì ni.
Ẹ káalẹ́.
Ọ̀kàrẹ̀, ẹ ǹlẹ́, ọ̀kàrẹ̀, ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ kan la wá rí yín fún bàbá.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ kan la wá bẹ̀ yín. Èmi gan kọ́ ló yẹ kí n sọ̀rọ̀ yìí. Àwọn tó tọ́ sí ò sí nítòsí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá bọ́ sí pàjáwìrì báyìí. Èmi Àṣàkẹ́ la rò wípé ó yẹ kí n yọjú sí àwọn òbí ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ fẹ́. Wọ́n fọ̀rọ̀ lọ aládùúrà, wòlíì ní kò dáa. Bàbá wa ní ká lọ mú sùúrù gbáà fún bíi ọdún 3. Lóòótọ́ àbá mú sùúrù, ṣùgbọ́n nǹkan míì ti wọ̀ bàbá.
Àbí gbogbo ẹ ti rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti yanjú ọ̀rọ̀ nù. Ó kàn wá jẹ́ pé Adélékè ó bínú púpọ̀.
Bàbá tiẹ̀ ti ń bínú gan báyìí.
Láì tí mọ̀ pé Ọlọ́run ti dá mi.
Díẹ̀ náà la ṣe ní a wá bá yín kẹ́ lè bá wọn sọ̀rọ̀. Ẹ dákun.
Ẹ dìde, ẹ dìde. Ẹ káre, nǹkan ayọ̀ kúkú ni. Ọ̀kan níní òsì kúkú dáwèé kíkà dúró, àbí irú ẹ̀ ń bẹ lára èmi náà. Lélékè ní nǹkan ń hùwà bí ará oko. Ẹ̀yin ẹ gbàgbé taládùá ọ̀hún. Délékè lọ́lọ́run Joshua, ẹ̀yin tó bá wí fún un ní ó ṣe. Ẹ̀yin tí ẹ̀ kúkú ti yanjú ọ̀rọ̀ ntí, àbí ẹni a ti bímọ fún, ǹjẹ́ òkú ò lálé ẹni? Èmi ó rè rí láàárọ̀ la, n ó sì bá sòdodo ọ̀rọ̀. Mo gbàgbọ́ pé n tí n bá bá sọ yóò gbọ́. Yóò gbọ́.
A máa dúpẹ́ o.
A máa rí yín bá
Ẹ dìde, ẹ káre.
Ẹ ti fẹ́ máa lọ.
Ẹ káre.
Ẹ ṣé bàbá.
Bí ó bá ṣe wá jẹ́, wọ́n mọ̀ fi tó yín létí.
Ẹ ṣé bàbá.
Ẹ káre. Ó ẹ ǹlẹ́.
Ṣé mo pé ọ̀rọ̀ bàbá yẹn dẹ̀ ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀?
Àtẹ̀yìn náà.
Mo jẹ́ ká wábì kan lọ, ká lọ wá nǹkan tútù mu, ká jẹ̀pánu, ká dẹ̀ ṣe fàájì díẹ̀.
Rárá, dípò tá a fi máa máa jẹ̀pánu káàkiri, ó ṣe jẹ́ ká rẹ̀ ẹran díẹ̀, ká rẹ̀ lò kí n bẹ́ẹ̀ ṣe bẹ̀ sílé, kó yé fi gàrí mímu lọ̀ mí gbogbo gbà.
Tí mo fẹ́ kàn ṣe fàájì ni.
Rárá, ká lọ máa ṣe ń lé wa.
Ó dà, mo gbà, ṣùgbọ́n ẹja gbígbẹ ni mo fẹ́.
Ẹja gbígbẹ.
Gbígbẹ ni mo fẹ́.
A máa lọ wá rà.
Òpómúléró, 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 Òpómúléró TV.
Àràrá aya Arámidé. Ara rọ́rọ̀ mi lárámidé, arárọ̀ mi ó jẹ̀kọ́ lọ́la bá a tiẹ̀. Bíi ká wọṣọ àrà, ká dé fìlà àrà, ká ṣọ̀ṣọ́ àrà kì í tán lọ́rọ̀ Arámidé. Ẹwà àtàrà papọ̀ jù, gbọ̀ngbọ̀nràn bí ẹ̀kẹ́ ilé ọkùnrin tá sọ ọ́ lò ọkùnrin ni. Ìmọ̀ dá àwọn obìnrin lọ́rùn ni. Arámidé ó tún wá ṣe kísà kan àrà. Àràrá ńlárámidé rèé fẹ́ láya. Àtàrà alé, àtàrà oko ńlọgbọ́ tìgbéyàwó ara Arámidé. Àtàrà àrà aya rẹ̀ tó ṣàrà ọ̀tọ̀. Gbogbo wọn ni wọ́n wá fojú rí. Wọ́n wá fẹ́ra wọn délé nù. Bíi ká fabẹ́rẹ́ ṣàrà sára aṣọ aláràǹbarà kì í tán lọ́rọ̀ Arámidé. Arámidé wá ń fabẹ́rẹ́ dára lọ́jọ́ kan. Àràrá ò mọ̀ pé ọkọ òun á máa fabẹ́rẹ́ dára tó pọ̀ bẹ́ẹ̀. Taratara tàràtàrà ńlá ràrá aya ẹ̀ ń wò ó. Káràrà ó tó wò rárá rà lábẹ́rẹ́ bára o. Láràrá bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ní bá ń wá abẹ́rẹ́ kiri. Abẹ́rẹ́ hadà. Kárámídé náà ó tó wò rárá rà láràrá aya ẹ̀ náà bá tán rá o. Abẹ́rẹ́ ni àkọ́kọ́ wà ní àbáràrá tọ́ra. Aya mi àràrá ò gbọ́dọ̀ rà bẹ́ẹ̀. Ńlárámídé ń wí. Arámidé ń wáya rẹ̀ níta gbangba òde. Àṣé àṣà ń ti ń rá bàbà àbà lókè tárámídé ò mọ̀. Àràrá aya rẹ̀ lọ́ra ṣá. Torí àràrá rè kóńkó bí òròmọdìẹ lórí. Àṣà sì lè gbé e. Lọ́jọ́ rè farapamọ́ sí àbì kan. Ẹ wá bí mi pé bo ni àràrá farapamọ́ sí. Àṣì àgbẹ̀ gbáríyẹ̀ ọkọ rẹ̀ ńlá rárá wà. Ibi táràrá farapamọ́ sínú nítorí àṣà. Àràrá aya Arámidé nù.
Òpómúléró, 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 Òpómúléró TV.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o, Ọmọdé òkú àtàgbàlagbà, a sì ní òǹtọ́ ní láyé. Ó ń dàgbà rè. Ọmọdé ọjọ́ òun dàgbà rè o. Ọmọdé òkú àtàgbàlagbà, a sì ní òǹtọ́ ní láyé o. Ọmọdé ọjọ́ òun dàgbà rè o. Ọmọdé ọjọ́ òun dàgbà rè o. Orí jẹ́ òpẹ́ láyé.
Ọmọ ọdẹ yẹ̀ wá ndí ogún le, ndí ogún le, ndí ogún le, ìkòyí òpera wọn ló kọ. Ẹ̀yin lọ́mọ ogun lọ́sàn-án, ọmọ olè lóru. Yìí ṣe bẹ́ẹ̀ ń kólé onílé o, ìyàwó oníyàwó ń bàbá yín jí gbé.
Orúkọ mi ni Alhaji Kazeem Ọláyẹmí Ọdẹ́yẹyíwá. Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun láti ìlú Mọdákẹ́kẹ́. Èmi ni olùdarí iléeṣẹ́ Kazab Heritage. And ní oyè ẹ̀sìn, èmi ni Òṣùpá Àdínì mọ́ṣáláṣí ti Ewékòró.
Ó ṣé o, ìyá àbèjì, ó ṣé o. Ìwọ lẹni àkọ́kọ́ tó yẹ kí n kọ́kọ́ kí. Àṣeyọrí òní òdédé wáyé. Bọ́ ọ bá ní kọ́ká lọ, Kazeem ò ní tẹ̀lé ọ lọ́bikíbi.
Kí n tiẹ̀ tó sọ̀rọ̀, ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá mi mọ́jọ́ èní dúró. Kò sójò, kò sí nǹkan kan, gbogbo ẹ̀ ń lọ létòlétò. It's a surprise party for my husband, mi ò sọ fún àwọn èèyàn dẹ̀ turn up.
Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ìyàwó mi, Alhaja Mutiat Ọdẹ́yẹyíwá, torí pé n tá à ń ṣe lénìí kò ń ṣe tí mo múra fún, kò dẹ̀ ṣe tí mo prepare fún. Party ni wọ́n sọ pé à ń lọ, kán tó gbé mi yà síbí.
Ẹni tí à ń ṣe ọjọ́ ìbí ẹ̀ lénìí, láti ilẹ̀ ló ti jẹ́ akínkanjú ọmọ, ó dẹ̀ kó ẹbí mọ́ra. So ẹni tó bá kó ẹbí mọ́ra, à rí pé bóun náà fúnra rẹ̀ á kó fámìlì ẹ̀ mọ́ra, ó dẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
Mo ń ṣe léyìí láti fi appreciate ọkọ mi fún àdúró tiẹ̀ lórí mi àtàwọn ọmọ mi, because ó jẹ́ ọkọ tó jẹ́ pé mi ò kàn tiẹ̀ mọ̀ bí mo ṣe máa sọ nípa ẹ̀. Mo dẹ̀ gbàdúrà fún kí Ọlọ́run bá mi dúró tì í, kó má sick, òkè òkè tó ń lọ kó má dẹni lẹ́lẹ̀.
Ara tíyàwó ẹ̀ ṣe lénìí ni láti appreciate ẹ̀.
My name is Odera Tayo. My daddy is charitable, he's nice, he's hardworking, and he spends all his time to his children. Happy birthday, Dad. My name is Kende Odeyewa. My dad is very hardworking and he's a very responsible father. I wish him very happy returns.
He's a fantastic guy, humble guy, reliable. You know, it's the kind of person that you can go to sleep and be sure that he will take care of your back.
Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ẹ̀ fún gbogbo akitiyan ẹ̀ lórí support ẹ̀ lórí business mi àti lórí àwọn akitiyan tó náà ń ṣe lórí àwọn ọmọ mi. Mo dẹ̀ gbàládùra pé Ọlọ́run ọba á fún èmi náà àti èmi àti ẹ̀ ní ẹ̀mí gígùn láti lè jẹ́ kí á gbádùn ara wa dálẹ́dálẹ́.
Tílé ò bá dùn bí ìgbẹ́ nílùú ń rí. It is the understanding between him and the wife. Ló jẹ́ kí ìyàwó ẹ̀ rí pé, ah, ẹni tó ń ṣe báyìí, kí la fẹ́ fi ṣe fún un, wípé ká appreciate ẹ̀ lọ. And gbogbo àtàdẹ̀ wá bí lẹ́ni náà, Ọlọ́run aláàánú jùlọ, nǹkan rere báyìí ló máa máa ṣẹlẹ̀ ní life olúkúlùkù wa. Ẹni tá a wá bá ṣe ọjọ́ ìbí lẹ́ni, ẹ á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra pẹ̀lú àlàáfíà. Ẹ á tún ṣe ọdún, á tún ṣe ọdún, torí ọdún kan báyìí òun làwọn ń tọrọ tó fi ń lo gba ọdún.
I see him as a philanthropist and wishing him the very best in his life for his birthday, but not just for him, but for his family.
I'm happy to join the millions of your friends to congratulate you for your celebration today. Ọlọ́run tó fún yín ní ọdún ìṣe, á fún yín ní ọdún tó ń bọ̀ ṣe o. Please continue doing what you know how to do best. Both bad and good, and the results. You can see the results of your goodness. And God Almighty will continue to be your strength.
Mo dẹ̀ appreciate everybody tó wà níbí báyìí. Àwọn bàbá mi, torí àwọn ni ẹ̀gbọ́n àwọn lọ́bí kan tó bí màmá mi, àwọn bàbá wa Fàsásí Babátúndé Kìlání tí mo àgbẹ̀ everybody ń pè ní TK. Kọ́lọ́ ń bá wa lọ́ra ẹ̀mí wọn, kọ́lọ́ ń jẹ́ kó pẹ́ fún wa, kọ́lọ́ ń jẹ́ kó kó wa jẹ̀jẹ̀jẹ̀ pẹ́. Then gbogbo àwọn ládéládé ọba tó wà níbí báyìí, mo really appreciate wọn gan. Gbogbo àwọn ẹbí ọkọ mi náà, mo fẹ́ appreciate wọn because mo sọ pé kọ́ má sọ fọ́kọ mi, kò dẹ̀ sẹ́ni tó sọ. So ilé tí gbogbo wọn fi sílẹ̀, wọ́n máa délé láyọ̀ o, àti gbogbo àwọn tó wà níbí báyìí náà.
Mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀rẹ́ láti iléeṣẹ́ tí mo ti ṣiṣẹ́ kó tó di pé mo dá dúró fúnra mi. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba ọba tó wá síbí lénìí, látòrí ọba Olútorí Ẹ̀gbá, ọba Abdulfatai Akorede Akamọ́, ọba Pápá, ọba Owódé àti àwọn ọba lóríṣiríṣi tó wá bí, àti àwọn alábàáṣe wa láti sáìdì ìyàwó mi ni, láti sáìdì mi ni, àti àwọn ọ̀rẹ́ mi. Mo gbà ládùúrà pé lágbára Ọlọ́run, ayọ̀ àtàláfíà tán fi ilé wọn sí, ayọ̀ àtàláfíà náà ni wọ́n á padà sílé wọn.
Bóyá Yorùbá tó kú á, Yorùbá tó kú á. Yorùbá tó kú á, Yorùbá tó kú á. Wọ́n máa fẹjọ́ ẹ̀sùn kà, wọ́n máa fẹjọ́ ẹ̀sùn mi, wọ́n máa fẹjọ́ ẹ̀sùn mi tí ó kọ́. Yorùbá tó kú á.
Òpómúléró, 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 òpómúléró TV.
Ah, à ń káàbọ̀ padà. Mo mọ̀ ẹ́ pé ẹ̀ ń gbádùn ètò wa, ẹ̀ ń tí ẹ gbádùn ẹ̀ ni, torí ìṣe tí gbé àwọn ètò yẹn kalẹ̀, a kà yàn ráyé ni. Ẹ̀ sàn wá rí ní èní yìí, ẹ̀ ní rí jù báyìí lọ o lórí Òpómúléró TV. Ọlọ́run á sàn wá jù èní lọ o. Dín tó wá ká lọ, orúkọ mi oní ọ̀sẹ̀ Olúwatóyìn Ọmọ́túbọ̀rà ni. A tún pàdé ní ọjọ́ múrẹ̀ ọjọ́ ire, ó dàbọ̀.